Dájú ni Professor Wọlé Ṣóyínká o. Èèwọ̀ àgbà òṣèré kan ló sọ bẹ́ẹ̀ lánàá ní ìlú Ìmẹ̀kọ, ṣùgbọ́n ìròyìn kúmọkùmọ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ̀ka alẹ́, Professor Lasgidi ni oníròyìn yín, Sheikh Chinedu ní orúkọ mi. Zazu fún àwọn onírọ́. 99 minutes to 5:30 ló lù ní ìlú Accra. Ìròyìn kúmọkùmọ ni ẹ̀ ń gbọ́. Emir of Kano ló ṣe àkíyèsí wípé kí ni ohun tí ó fà á tí Professor Wọlé Ṣóyínká ṣe ń gbé irun orí wọn kiri láti ìgbà tí a ti gba òmìnira láì ṣe oore tí ó tọ́ àti èyí tí ó yẹ fún olóyè Àjírẹ́bẹ. I wonder o. Ìròyìn sọ fún wa pé pẹ̀lú omi lójú àti ìgbéra sánlẹ̀ ní bàbá Ajírébi fi sá padà ní ọ̀nà yídì ní iléyà tí ó kọjá nítorí oòrùn tí ó kan àtàrí gbọ̀ngbọ̀n àti pé kò ní rọrùn fún apárí láti fi orí kanlẹ̀ ní orí òkúta yangí tó nìyẹn. Sista Péjú Ògúnmọ́lá tí wọ́n ti fi ìgbà kan sun rárá lẹ́yìn Aláàfin náà wá sọ pé àfàìmọ̀ kí ó má jẹ́ àìní irun lórí yìí ni kò ní jẹ́ kí bàbá Ajírébi lọ sí ìsọ̀òru ẹlẹ́nu méje kan ní ìlú Abidjan. Ó ní nítorí pé gbogbo àwọn àgbààgbà ìjọ yóò forí kanlẹ̀ ní orí kankéré lẹ́ẹ̀méje lẹ́yìn àdúrà àgbàkúdórógbó. Ìròyìn kúmọkùmọ kì í ṣe èébú ká fi pa ara wa ní ẹ̀rín ni. Gbogbo ìlàjì àkàrà bàbá Ajírébi, ìlàjì àkàrà kọ́, gbogbo ìlàkàkà bàbá Ajírébi láti ká Professor Wọlé Ṣóyínká mọ́ ọ̀dọ̀ bàbá rẹ̀ náà ló já sí pàṣọ, pàṣọ kọ́, ló já sí pàbó. Ará àdúgbò kan tí ó fẹ́ràn àhesọ ọ̀rọ̀ bí asọmọdò ẹ̀yìn àwọn ará orí nẹ́ẹ̀tì ló jẹ́ kí a mọ̀ pé lọ́gán tí Professor Wọlé Ṣóyínká bá ti gẹ irun rẹ̀ tán ni àwọn lọ́mà yóò wá fi ọkọ̀ bọ̀gìnì kó irun bàbá English poker náà lọ fún àwọn lẹ́bàní fún àtúnyẹ̀wò irun. Professor Wọlé Ṣóyínká, ẹ dájú, ẹ dájú lóòótọ́, kí ló dé? Ẹ kàn ń gbérun kiri gèlètè gèlètè, Ajírébi wà ń bẹ̀ kò nírun, ẹ lè ṣe oore, ah, nonsense, ẹ dájú. Tó ó wù ní kí á pa ajá ní Muṣin, àwọn Kàlàbá ni kò jẹ́. Ayọ̀ Elúyẹmí ló kọ ìròyìn, Màmá Ìwà ló táìpẹ̀, Ọọ̀ni of Ifẹ̀ ní cameraman, Professor Wọlé Ṣóyínká ló direct ẹ̀. Èmi ọmọ yín aláṣejù bàbá Jẹ́nrọ́lá tí ń fi ẹsẹ̀ méjèèjì ta ajá nípa ni mo kà á fluently sí etí ìwòran yín. Gbogbo wa ni kí ẹ mú o. Tó ó tán lẹ́nu ó kù níkù. Ẹ má gbàgbé fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí, tí ẹ fẹ́ kí bàbá Ìjẹ̀ṣà kí ó bá kí ó kí yín, ẹ send fọ́tò yín, orúkọ yín, ìlú yín àti bí ẹ ṣe fẹ́. WhatsApp nìkan ni o. Ẹ wo nọ́mbà tó wà lórí móhùnmáwòrán yìí, wọn yóò bá yín ṣe dáadáa. Pọ́kú lówó ẹ̀ ní. Tó ó wù ní kí a sin ajá ní Mùsùlùmí bí mo ṣe wí lẹ́ẹ̀kan. Àwọn Kàlàbá ni kò jẹ́. Ìyókù tún di ní ọjọ́ 8. Imú yín ni kí ẹ máa fi mí o.